Àwọn ọmọ ọwọ́ nìkan ni ọyàn mímu wà fún, Mákindé ló sọ bẹ́ẹ̀. Orin àgbà òṣèré jùjú ní King Sunny Adé tó sọ nígbà kan pé ẹ fọ́mọ lọ́yàn, ẹ yéé gbọ́yàn lẹ́nu ọmọ oṣù kan ló gbẹnu ìyàwó gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, abilékọ Tamunominini Mákindé lásìkò yìí, pẹ̀lú bó ṣe ṣàpèjúwe ọyàn gẹ́gẹ́ bí oúnjẹ tó dáa, tó dùn, tó ṣara lóore, tó sì dáa fún gbogbo èèyàn láti máa mu. Àmọ́ ṣá o, àwọn ọmọ ọwọ́ nìkan níyàwó gómìnà yìí tọ́ka sí gẹ́gẹ́ bí ẹni tó nílò oúnjẹ aṣaralóore náà. Níbi ètò ọlọ́dọọdún tí wọ́n fi sàmì ẹ̀yẹ fún fífún ọmọ lọ́yàn ló ti sọ̀rọ̀ náà nìbàdàn lọ́jọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ kẹta oṣù kẹjọ ọdún 2023 yìí. Nígbà tó ń sọ pàtàkì fífún ọmọ lọ́yàn nìkan fún àwọn obìnrin, abilékọ Mákindé fìdí ẹ̀ múlẹ̀ pé ọyàn lóúnjẹ tó dáa jù tí ìkókó gbọ́dọ̀ máa mu láì jẹ oúnjẹ míì rárá láàrin oṣù 6 àkọ́kọ́ tí wọ́n bí i sáyé. Àkórí ayẹyẹ tọdún yìí ló dá lórí bí àwọn òṣìṣẹ́ ṣe lè máa fún ọmọ wọn lọ́yàn dáadáa. Ó ṣàpèjúwe omi ọyàn gẹ́gẹ́ bí omi tó mọ́ tó sì jẹ́ oúnjẹ aṣaralóore tó dáa jù fáwọn ọmọ ọwọ́. Ó wáá dúpẹ́ lọ́wọ́ gómìnà ìpínlẹ̀ náà, Ẹnjiníà Ṣèyí Mákindé, fún bó ṣe ṣàtìlẹ́yìn fáwọn obìnrin àtàwọn ọmọdé ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ọláwálé Àjàó ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.